Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin àáfàá tó jẹ́ pé tẹ́tí ẹ̀ pera yín láàfáà náà anyway, fáwọn tẹ́ ẹ lẹ́yìn jẹ́ àáfàá fún. Ṣé Adam ni wọ́n fi ń kọ́rọ̀ sọ? Káti ẹ̀gbà fáwọn bàbá bàbá ti kú, àwọn ti ṣiṣẹ́ rí, Ọlọ́run ti gbà á, Ọlọ́run ti gbà á nì. Òpònú ni ó ṣe èméjì lórí pé àwọn wàhálà tí ṣe Adam, Sheikh Kamaldeen, àwọn bàbá tó ti lọ yẹn, òpònú ló máa ní pé kí ni tó fún wa lámọ̀dájú kọ́lọ́n gba iṣẹ́ wọn, ó gbà á. Tọ́lọ́ba tí kì í ṣàbòsí ni. Ọlọ́run ọba kì í ṣàbòsí, kì í jẹ̀dá gbé. Àwọn bàbá tèní látòrí Sheikh Habib, Sheikh Rabiu, àwọn bàbá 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 dáadáa, tátúbọ̀tán wọn ló jẹ́ ó dáa ju tàwọn bàbá wọn lọ. Lágbára Ọlọ́run, àpárá sí aburú kéré tóbi kò ní tọ́ sí Sheikh Habib Mudir Markaz. Tàwọn bàbá dáadáa bẹ́ẹ̀ tó ń gbìyànjú, tó ń tàn mọ́lẹ̀ ẹ̀sìn. Ìwọ tó wá pẹ́rẹ́ ẹ láàfáà, tó pè ẹ́ láàfáà, torí tó ń jẹ́ ìjẹ́ àfáà lára èèyàn, èèyàn ò lè máa ṣe báyìí kéèyàn pè láàfáà, àfàwọn tó bá ń pè bẹ́ẹ̀. Ìpèpè sẹ́sìn dà lára tiwọ́ gan fúnra ẹ tó ń sọ̀rọ̀ sáwọn ẹni re. Ìwà tó ń wù, ìpèpè sẹ́sìn ẹ, ó ń lé àwọn èèyàn kúrò nínú Islam ni, ó ń lé àwọn èèyàn jìnnà sí Islam. Ẹ jọ̀ọ́, bá mi gbìyànjú láti kọ̀ share fídíò yìí tó bá lè share ẹ̀, kò compulsory o, torí Ọlọ́run ní máa ń fìyàn, àwa ò force, àwa ò bẹ̀ èèyàn pé ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí. Tọ́lọ́run bá fẹ́ kí message yìí débi tó bá máa dé, á débẹ̀ pẹ̀lú sùúrù. Ìwọ tó jẹ́ pé àwọn tí wọ́n ti ní foundation ni wọ́n fẹ́ máa tẹ̀gùnkè, òun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Tó bá ga débi tí gọ̀gọ̀ yẹn wà, kí ló fẹ́ lọ bá ń bẹ̀? Àwọn àáfàá tí wọ́n jẹ́ àáfàá re tá a mọ̀ lẹ́ni re, tọ́lọ̀ ń ṣe wọ́n lẹ́ni re, tọ́lẹ̀ ń ṣiṣẹ́ re, wọ́n ì ṣe é fi ta yín. Béèyàn bá lóun fẹ́ máa bà wọ́n lórúkọ jẹ́, béèyàn bá lóun fẹ́ máa bà wọ́n ní dáadáa jẹ́, tí ó rò pé bóyá Ọlọ́run dẹ̀ ń ṣoore fóun, orí ẹ̀dẹ́ lọ́lọ́run ṣe fún ẹ o. Ìyà tá a jẹ́ bísì lọ́wọ́ ni. Wàláì, gbogbo owó tó yẹ pé àwọn àáfàá dáadáa, àwọn bàbá re ni wọ́n sọ di toothpick láti máa fi ta yín. Ìyà tí ó jẹ́ bísì ni o. Ó bísì àbí ó ń gbé wéètì lọ́wọ́, tó bá jẹun tó ń jẹ tán, ó ń bọ̀. Tó Ọlọ́run ọba tí kì í ra ẹ̀san ẹ̀ láre ni. Ọlọ́run ò dẹ̀ ní ṣe àbòsí fáwọn bàbá yìí tó fi wá jẹ́ pé àwọn nìwọ, nítorí pé gbé ayé ti da ayé social media, kálukú kò lè sọ̀rọ̀. Èmi ò dẹ̀ tí mọ̀ pé èèyàn mọ̀rọ̀ sọ tí ò bá ti lè bọ́ sí gbangba. Kì í ṣọ̀rọ̀ orí social media òun ni ká ti máa pariwo, ká ti máa ranjú, ká ti máa ran mú. That is not our Islam. Àì fi jàgídíjàgan, àì fi force ká máa fi pèèyàn sẹ́sìn. Mo ṣọmọ gbòòrò rí, kò sẹ́ni tí kò sí lórí fíìdì bẹ́ẹ̀ yẹn rí. Kò yẹ ká, kò ń ṣe ohun tá a máa fi máa yangàn tá a bá ń ṣe dáwà lọ́wọ́. Èmi náà ti ṣọmọ gbòòrò rí, èmi náà ti pẹ́ǹtà. Rubbish ni gbogbo yẹn, àwọn ọ̀tàn, ìtàn òṣì, ìtàn kítàn téèyàn ó mọ̀ ọ́ pa. Àwọn bàbá tí wọ́n kọ́ wa lẹ́sìn tó jẹ́ ká mọ̀ pé báyìí ni ayé ṣe rí, wọ́n ṣe fi ta yín o, àfẹn tó bá ń wá bínú Ọlọ́run. Àwọn ò bú ẹnìkan, àwọn ò bú ẹnìkan, ṣùgbọ́n ọmọdé tó fẹ́ dàgbà kò ní ba ayé àgbàlagbà jẹ́ o. Ọmọdé tó fẹ́ dàgbà, tó fẹ́ lálẹ́, tó fẹ́ jẹ́ kí àwọn tó bá ń bọ̀ lẹ́yìn tòun náà pé òun náà ní àgbáre, kò ní pé àwọn aṣíwájú lágbà Abú o. Islam, gbogbo ohun tá a bá ń ṣe tí ò bá tiẹ̀ tọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á fi correct. Ìyẹn máa ń correct ní pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti làákàyè. Kò sẹ́ni tí ò ní wèrè lórí. Islam ò tọ́ orí tiwa ká máa wá wèrè. Gbogbo ohun tá à ń ṣe lórí social media yìí kò pé àwọn èèyàn sínú Islam, ó ń lé àwọn èèyàn ni. Ẹ jẹ́ á lọ jáwọ́ ńbẹ̀. Àwọn symbol of Islam, àwa ń bà wọ́n jẹ́, à ń bà wọ́n lórúkọ jẹ́. That is not this Islam discipline. Discipline Islam kọ́ nìyẹn. Islam, ẹ̀sìn tó mọ́, ẹ̀sìn tí ò rújú, pure religion, ẹ̀sìn tí ò lábùkù kan. Àwa ń kàn lábùkù, àwa ń fi ìwà burúkú ọwọ́ wa fi ń kan Islam lábùkù. Ẹ jẹ́ á lọ jáwọ́ ńbẹ̀. Ẹ jẹ́ á lọ jáwọ́ nu páǹtọ́ pinpin àwọn ẹ̀tọ́ ti lọ. Ẹ jẹ́ á lọ jáwọ́ nu páǹtọ́ pinpin àwọn ẹni rere. Má wò di onídìí nítorí di tiẹ̀ náà rùn. Kò sẹ́ni tó máa ká bíá sókè tábíà ò ní rùn o. Kò sẹ́ni tó máa ká bíẹ̀ sókè tí ò ní rùn. Ẹ jáwọ́ ńbẹ̀. Àwọn àgbàlagbà rẹ̀ ò ṣe fi ta yín. Ẹ lọ túbá.
Wàláì, ìyà tí ó jẹ́ ń jẹ́ nǹkan mi lọ́wọ́ ni. Wàláì tàláì, wàláì wàláì, àfi tọ́lọ́run bá jálábòsí lókù, torí kò ní ṣàbòsí fáwọn ẹni rere. Kí ni iṣẹ́ rere tó ti wà lára tiwọ́ tó ń sọ̀rọ̀ sáwọn àfáà? What is your symbol? Kí ni symbol tá a lè rí lára ẹ tá a lè sọ pé àfáà ní èèyàn rere? Kò sí, kò tí ì sí symbol ẹyọ kan. Àbí symbol ní ká máa bú àwọn ẹni rere? Symbol ní ká máa bú àwọn aṣíwájú wa? Symbol ní ká máa fi character wa sọ Islam lórúkọ? That is not Islam. Ẹ jẹ́ á lọ jáwọ́ ńbẹ̀. Àwọn òbú ẹnìkan o, àsìbẹ́ ẹnìkan wí. Ìwọ tó bá ń ṣerú ẹ̀ ní kó lọ dáwọ́ ẹ̀ dúró, má fi ìwà burúkú ọwọ́ ẹ̀ lé àwọn èèyàn kó nu Islam fún wa. Àwa tá à ń pèpè sẹ́sìn, tá à ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé Islam lẹ̀sìn tọlọ́run tí ò rújú, bó bá kú sí di nǹkan míì, ò ní bọ́lọ̀ dáadáa o. Tó bá kú sí di ẹ̀sìn ìfẹ́ ẹnu, ò ní bọ́lọ̀ dáadáa, wàláì. Ẹ jẹ́ ẹ fi sẹ́yìn wá. Ẹ má jẹ́ kó máa sọ pé ṣe báwọn wèrè kan ló wà lórí social media tó ń pariwo, tó ń ranjú, tó ń ranmú yẹn náà. Islam ò rí bẹ́ẹ̀. Ìkárátà yín ó ń jẹ́ káwọn èèyàn máa wò pé ṣé ẹ̀sìn wàhálà ní Islam? Rárá o, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tí ò rújú, ẹ̀sìn tí gbogbo ànábì Ọlọ́run ṣe ni, látòrí ànábì Noah tó fi dórí ànábì the universal prophet, tó fi dórí Jésù, Mose, Abraham, gbogbo àwọn ànábì Ọlọ́run pátá, Islam ni gbogbo wọn mú wa. Èmi àti ẹlẹ́ni pẹ̀lú bad behaviour sọ́wọ́ wa, má jẹ́ àfi sọ Islam lórúkọ tí ò jẹ́. Ẹ̀já lọ jáwọ́ ńbẹ̀. Ọlọ́run ní fara ní ẹnìkankan wa o. La hawla wala quwwata illa billah. Ẹjẹ́ àpèpè sójú ọ̀nà Islam pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti làákàyè, kì í ṣèjà. Ọlọ́run ò jẹ́ wá ń pa lórí nǹkan kan. Má correct èèyàn pẹ̀lú agídí, má correct èèyàn pẹ̀lú pé ẹ ó gbúdọ̀ gbà ń dandan. No, correct ẹ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó bá gbà, fílẹ̀. Tí ò bá gbà, ìwọ kọ́ ló dájọ́ ẹ̀ fún àtọ́lọ́run lẹ̀. Òun náà mọ̀ pé ìwà àbàjẹ́ owó òun, òun ó lọ bọ́lọ̀ bó ṣe yẹ kóun bá. Ọlọ́run ní fara ní ẹnìkankan wa. La hawla wala quwwata illa billah. Assalamu alaikum.